Àyípadà níbẹ̀, àfikún ló wà. Àfikún tó sì wà ní pé ẹnìkan ti sọ létí mi pé títí tí Adédàmọ́lá ó fi parí primary school rẹ̀, òun ó máa yanjú owó iléèwé rẹ̀. So we really thank God for that. Lórúkọ Jésù, ó dàgbà o, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì máa pọ̀ nínú ayé rẹ̀. Àkòrí tí à ń gbéyẹ̀wò ní òní tó jẹ́ àkòrí fún ọjọ́ ìyá ti ọdún yìí.
The topic we are considering this year, which is the Mother's Day,
ó ní àwọn ìyá bíi alépa àlàáfíà.
Is mothers as peace seekers.
Mo gbàgbọ́ pé Ọlọ́run ní ohun tí ó dára lọ́kàn láti fi fún wa nínú rẹ̀.
I believe that God has something pleasant in His heart to give to us.
Gbogbo ẹ̀yin tí ẹ wá wà níbí àti ẹ̀yin tí ẹ ní mọ̀mọ́ àti ẹ̀yin tẹ́ ẹ ní mọ́, mo fẹ́ kí jọ dìde dúró láti jọ kọ orin yìí láti yẹ àwọn mọ̀mọ́ sí.
Those of us that are here that have mothers and those that do not have mothers again, I want us to rise as we sing to appreciate mothers.
So kò sẹ́ni tí orin yẹn ò kàn.
So it concerns all of us.
Àti àwa tá a ní àti àwa tá a ní mọ́.
Not have again.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà. Ìyá ní wúrà iyebíye
tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9. Ó pọ́n mi fọ́dún 3. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà.
Ẹ jẹ́ á kọ tayọ̀tayọ̀ ní ìgbà méjì sí i.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà. Ní wúrà iyebíye tí wúrà. Ó lóyún mi fóṣù 9. Ó pọ́n mi fọ́dún 3.
Ìyá, èmi kò ní gbàgbé rẹ̀.
Ìyá, èmi kò ní gbàgbé rẹ̀. Ìyá kò sì fowó rà.
Lẹ́ẹ̀kan sí i.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9. Ó pọ́n mi fọ́dún 3.
Ìyá èmi.
Ìyá, èmi kò ní gbàgbé rẹ̀. Ìyá kò ṣe fowó rà.
Olúwa, dúpẹ́ fóore ọ̀fẹ́ tá a ní, ẹ gbà ọpẹ́ wa. À ń lọ láti wò nínú ọ̀rọ̀ yín lábẹ́ àkòrí ìyá gẹ́gẹ́ bí alépa àlàáfíà. A béèrè pé ẹ̀yin tìkára yín, ẹ wá bùkún wa nínú ọ̀rọ̀ náà. Gbogbo ipá àti àrékérekè Sátánì, ẹ tẹrí rẹ̀ bá. Ẹ jẹ́ kí àánú kíkún farahàn, ká sì di alábùkún fún lórúkọ Jésù Olúwa wa.
Ẹ jẹ́ kí a jókòó.
Let's have our seats.
Àkòrí tí à ń wò náà ni ìyá gẹ́gẹ́ bí alépa àlàáfíà.
The topic we are considering is mothers as peace seekers.
Mo rí àkòrí yẹn gẹ́gẹ́ bí èyí tí ó ṣe pàtàkì tó sì bá àkókò tí a wà yìí mu dáradára.
I consider this topic very crucial and very relevant to this time.
Ní pàtàkì jùlọ fún ẹni tí ó bá pòǹgbẹ láti wọnú ìsọdọ̀tun ní ọ̀nà ìrìn àjò ayé gbogbo, bóyá nípa tẹ̀mí, nípa tara, tó fẹ́ wọnú ìsọdọ̀tun, mo rí i pé àkòrí yẹn ó wà ní ìbámu pẹ̀lú rẹ̀ púpọ̀.
I consider it very crucial, most importantly for those who want to enter into newness in a time like this.
Ìdí tí ó fi ṣe pàtàkì tàbí tí mo fi rí bí tí ó nítumọ̀ ó ní nítorí àwọn òtítọ́ bíi mẹ́ta kan tí a lè yẹ̀ sílẹ̀ nípa tí à ń pè ní àlàáfíà.
I find it very important because of certain three things that I consider that we are necessary to seeking peace.
Ohun àkọ́kọ́ tí ó fi ṣe pàtàkì tó ṣe pàtàkì nípa àlàáfíà ni wípé a lè gbé ayé bó ti wù kí a máa ṣe tó ká má gbọ́n ènìyàn.
I consider it very important as it has to do with peace because it is not possible for you to live life without hurting people.
Mo ń sọ fún àwọn bàbá wa méjì kan ní àṣálẹ́ àná.
I told two of our fathers yesterday night.
Mo rán wọn létí ọ̀rọ̀ ọgbọ́n kan tí mo kọ ní ọdún 2022.
I reminded them about one word of wisdom I wrote in year 2022.
Nínú ọ̀rọ̀ ọgbọ́n yẹn, mo kọ níbẹ̀ wípé bí ayé bá ṣe tán láti wá àléébù nípa ènìyàn,
In that word of wisdom, I mentioned that if people are ready to seek or to point out your fault,
wọ́n lè sọ wípé eré tí ìgbín ń sá ó ti pọ̀ jù.
they can accuse a snail of running too fast.
Kí ni mò ń gbìyànjú láti mú jáde níbẹ̀ yẹn?
What am I trying to drive out?
A ò lè dá ayé gbé ní àwa nìkan.
We cannot live life our own ourselves.
Tá a bá rí ẹnìkan tóun nìkan ṣoṣo tó ń dá jí, tí ń dá sohun gbogbo, a ti mọ orúkọ tá a pèrú èèyàn bẹ́ẹ̀.
If you see someone who sleeps, who does everything himself, we know the name to call such.
So nígbà tá a bá ti wá ní ìfarakínra pẹ̀lú èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta, ó di dandan ká gún ara wa.
Hence, when we interact with one or two people, it is very important, it is a must that we hurt each other.
Níbi tí a bá ti wá gún ara wa, tá a bá fẹ́ jọ tẹ̀síwájú, ohun tá a nílò níbẹ̀ òun náà ni àlàáfíà.
Hence, wherever we step on each other's toe and want to move forward, we need to seek peace.
Ìdí ni wípé kò sí ẹni tí gbé tàbí tá a lè bá pàdé rí láyé tó pé tán.
Reason being that there is no one you ever find in life who is perfect.
Bí ìwọ bá wò bí ẹni wípé àṣejù ti ẹnìkan pọ̀, ìkórìtà kan bẹ tíwọ náà ti níbì kan tó ti máa kọlu ẹnì kejì rẹ.
If you think someone is an extremist, there is a way or there are places where you are also lagging.
So ìdí nìyẹn tó fi ṣe pàtàkì láti jẹ́ alépa àlàáfíà.
And this is the reason why it is important for us to be peace seekers.
Ìdí kejì tó fi ṣe pàtàkì láti lépa àlàáfíà ni wípé
Another reason why we must seek peace is because
àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ṣòro bá gbé púpọ̀ púpọ̀.
there are some people that are very difficult to live with.
Àṣẹ tí Bíbélì sì pa fún wa ni pé ká máa wà ní àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo.
And the commandment given by the Bible is that we should seek peace with all people.
Bẹ́ẹ̀ la rí nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14 tí wọ́n kà yẹn.
You can find out in Hebrews chapter 12, verse 14.
Àpẹẹrẹ irú wọn tá a lè rí nínú Bíbélì ni Nábàlì, eléyìí tí ó jẹ́ ọkọ Ábígẹ́lì tí wọ́n tún ka ìtàn rẹ̀ fún wa.
An example of that we can find in the Bible is Nabal, which is husband to Abigail, that has been read to us.
Àkíyèsí pé arákùnrin yẹn, àkọsílẹ̀ Bíbélì àbíbélì fi wọ́n hàn wá bẹ́ẹ̀ pé kìí ṣẹni tó rọrùn téèyàn lè bá gbé.
The records of the Bible shows that it's not someone easy to live with.
So bàbá bá rú ẹni bẹ́ẹ̀ yẹn pàdé láyé, tá a bá pàdé níbi iṣẹ́, tá a bá pàdé ní àdúgbò, a ó sì di dandan kájọ gbé. Kò sọ́gbọ́n tí a dá sí náà jó ká lépa àlàáfíà lọ.
If you now meet with people like this in the world, whether in the workplace, in our houses, everywhere, it is a must that we seek peace with them.
Ìdí kẹta tí ó fi ṣe pàtàkì púpọ̀ sí mi, ìyẹn àkòrí tá à ń kíyèsí, ni wípé ayé ò ṣe é gbé Láìsí àlàáfíà.
Another reason, which is the third reason why we need to seek peace, is that life cannot be lived without peace.
A lè gbé ayé láìsí àlàáfíà.
Life cannot be lived without peace.
Àlàáfíà nínú ọkàn wa.
Peace in,
Àlàáfíà nínú àgọ́ ara wa.
Peace in our body,
Àlàáfíà nínú ìdílé.
Peace in the home,
Àlàáfíà níbi tá a ti ń ṣiṣẹ́.
Peace in our working place,
Àlàáfíà ní àdúgbò tàbí ibi yòówù tí à ń rìn sí.
Peace in our community or wherever we go to.
A nílò àlàáfíà yẹn bí a bá gbádùn nínú ayé.
We need this peace if we would live peacefully in life.
Tẹ́ bá pàdé àwọn èèyàn mìíràn ẹ, wọ́n ti fi àìní àlàáfíà nínú ọkàn wọn, nínú ìdílé wọn, níbi iṣẹ́ wọn, wọ́n ti fi sọra wọn di arúgbó òjijì.
I understand that one of the reasons for this is that many people, because of what they are passing through, because of lack of peace in their homes, in their lives, they have turned that into making them what they have become.
Nínú ẹ̀kọ́ Bíbélì kan tí a kọ́ ní ọdún tó kọjá,
In one of our Bible studies last year,
akẹ́kọ̀ọ́ nípa àwọn àìsàn kò gbèrègbè tí máa ń kó bá ìgbé ayé onígbàgbọ́.
We talked about chronic diseases destroy Christians.
Ọ̀kan nínú rẹ̀ tá a kọ́ nípa rẹ̀ nígbà yẹn òní tá à ń pè ní ìbínú.
One of them we pointed out was anger.
Ẹ ó gbà pẹ̀lú mi pé ẹnikẹ́ni tó bá ti fẹ́ràn àlàáfíà.
You would agree with me that anyone who gets angry does not love peace.
Kí n sọ pé ẹni tó bá ń bínú àbíjù kò fẹ́ràn àlàáfíà.
Or let me rather say, someone who gets too much or who gets anger too much does not love peace.
Nínú ẹ̀kọ́ yẹn, a sọ níbẹ̀ wípé
In that lesson, we said,
béèyàn bá wà láyé tó bá jẹ́ ẹni tí máa bínú, tínú rẹ̀ èédùn, tí máa di ẹnu.
If someone is one who gets angry and is never happy, always moody,
Ìwádìí fi yé ni wípé iṣan bíi láàrin bíi 35 sí 55 ó nílò nígbà tí ń bá ń bínú lákòókò tínú rẹ̀ ò bá dùn.
One of the findings shows that such people is using like 35 to 45 muscles.
Nígbà tí ẹni tí ó máa ń rẹ́rìn nígbà gbogbo tó ń lò láàrin àlàfo 13 sí 17.
While someone who is always smiling, always laughing, is using around like 13 to 14.
Ẹni tí wàá máa lo iṣan tó pọ̀ nínú àgọ́ ara rẹ̀ yóò tètè gbójú ọjọ́ orí rẹ̀ lọ.
So the one using many muscles will get older than this other one.
Ohun tí mo bá débẹ̀ ni pé ayé ò ṣeé gbé láìsí àlàáfíà.
What brought me to this is that life cannot be lived without peace.
Nínú ìwé ìléwọ́, ìwé ètò tí ẹgbẹ́ obìnrin àjọ ńlá kọ ní ọdún yìí,
In the booklet for the MMU this year,
wọ́n fi àwòrán ìdílé kan hàn wá nínú ìwé yẹn.
In the booklet for the WMU, there is a picture there.
Ìdílé Mr and Mrs Amadi.
The family of Mr. and Mrs. Amadi.
Wọ́n sì fi àbúrò ọkọ kan hàn wá tó ń jẹ́ Nkechi.
And a sister to the husband called Ikechi.
Wọ́n tún fi aládùúgbò wọn kan hàn wá tí ń jẹ́ Mrs Anatu.
And we also have a picture of someone living in their neighborhood, the neighbor, Anatu.
Nínú àkọsílẹ̀ eré oníṣe tí wọ́n kọ síbẹ̀,
In that write-up,
wọ́n sọ níbẹ̀ bí Nkechi bó ṣe máa ń gba ẹ̀kọ́ òdì tí máa ń rí ìyàwó bùọ̀dá rẹ̀ bí ọ̀tá rẹ̀.
We have a narration about Nkechi who has been negatively indoctrinated and who sees the husband's wife as an enemy.
Àwọn nǹkan tó yẹ kó ṣe nígbà míì gẹ́gẹ́ bí ọmọ tó ṣe tán láti gbẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí ọmọ tó gba ẹ̀kọ́ lọ́dọ̀ òbí, yóò máa ṣe bí ẹni ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ ṣe orogún.
Instead of living like someone live as a rival to the brother's wife.
Nínú ìrìn àjò yẹn, ó ti ń gògò nínú rẹ̀ débi pé ó ti ń dojú kọ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ bíi pé bí ó bá dìjà, ẹ jẹ́ á jọ lura wa.
In that journey, It was getting out of hand to the extent that she was about fighting the husband, the brother's wife.
Ṣùgbọ́n láàrin ìrìn àjò yẹn, bóun ṣe mú ọwọ́ líle wá àkí.
She doesn't give a dime, but wanting to fight, the brother's wife was ready to seek peace.
Nínú ìrìn àjò rẹ̀ lọ́jọ́ kan ló ti wá ṣe àdéédé bá ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ nílé nígbà tí ò retí pò máa bá nílé.
And there was a day she visited and she found the brother's wife at home when she doesn't expect it.
Ó wá gbọ́ ohùn ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ pé àdúrà níyàwó yẹn ń gbà.
She now heard the brother's wife praying.
Dédé àkókò yẹn, ìgbà tó dé, àdúrà tíyàwó ẹ̀gbọ́n rẹ̀ ń gbà, orúkọ rẹ̀ níyàwó ẹ̀gbọ́n yẹn ń dá.
As at the time she came around, she heard the brother's wife Calling her name in prayer.
Ìyàwó ẹ̀gbọ́n yẹn ń gbàdúrà fún káyé rẹ̀ ó nítumọ̀, kó ní bùjókòó ayọ̀, kó má sí ọkọ yàn.
The brother's wife was praying for her that she would have a peaceful home and she won't miss it.
Ẹ̀mí Ọlọ́run wá fi ọwọ́ tọ́ ọ nínú ọkàn.
Then the Spirit of God touched her heart.
Ìyẹn ló ṣe gbégbèsè láti lọ bá aládùúgbò wọn, Mrs. Sanatu.
That made her to go and meet one of the neighbors, Mrs. Hannah.
Láti lọ sọ fún un pé àmọ̀mọ́ mọ̀mọ́ dáràn.
And she told her, "Mommy, I'm in trouble."
Torí ó nígbà tó dé ọ̀dọ̀ ẹnìyẹn, wọ́n rí wípé ẹni tó wá lọ́jọ́ yẹn kìí ṣe Nkechi tí ẹnu rẹ̀ mú.
Because when she came, the woman said that she is a different person entirely.
Ìwo rẹ̀ yàtọ̀, ọ̀rọ̀ rẹ̀ yàtọ̀.
Her appearance, her words were different.
Nínú ìfọ̀rọ̀wérọ̀ wọn ló ti jẹ́wọ́ tí ṣàṣìṣe òun ti ṣe tí ò dá síyàwó ẹ̀gbọ́n òun.
In their discussion, she said she had made a mistake and she had done something wrong to the brother's wife.
Màmá yẹn gbé ìgbésẹ̀ láti bá sọ̀rọ̀ Ọlọ́run sí i, wọ́n gbàdúrà fún, ó dẹ̀ mú padà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ìyàwó ẹ̀gbẹ́ ẹ̀ láti lọ bẹ̀bẹ̀.
That woman reconciled with her, prayed with her, and took her to the brother's wife.
Eléyìí ń ṣe àfihàn àwòrán yìí, ohun tí wọ́n fẹ́ kí a rí.
That shows a picture of what they want us to see.
Pé bí arábìnrin ọmọbìnrin yẹn ti hùwà àìtọ́ sí ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ tó,
That despite how this lady was misbehaving to the brother's wife,
Mrs. Amadi ń gbé ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bí ìyá tòótọ́ nínú ìdílé.
Mrs. Amadi was living as a true mother in the home.
Ọwọ́ ìjà, ọwọ́ ọkọ dàrú ni àbúrò ọkọ náà sí.
The husband's sister was wanting to bring about in to destruction.
Ṣùgbọ́n arábìnrin yẹn ń sa gbogbo ipá rẹ̀ láti wá àlàáfíà.
But that woman was seeking peace with all her effort.
Mo ní ayọ̀ láti sọ fún wa níbí láàárọ̀ yìí wípé
I have the joy to tell us this morning that
òdì kejì ní ìtàn yẹn nínú ìdílé míì ní àárín àwa ìdílé tá a wà ń bí o.
this story is another way round in some families here.
Ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ kí a lépa àlàáfíà bẹ́ẹ̀,
Many of us that should seek peace such way
àwa náà ni a ó tẹ́ pẹpẹ ìjà lẹ̀.
will be the ones to start a fight.
Ìyá gẹ́gẹ́ bí alẹ́.
Mother as a peace seeker.
Ẹni tí à ń pè ní ìyá, òun lẹni tó ti gbà láti rin ìrìn àjò ìgbéyàwó,
Someone called a mother is someone who is ready for the journey of marriage
tó sì ti fara mọ́ ọkùnrin kan gẹ́gẹ́ bí orí rẹ̀.
and has agreed to accept a man as a head.
Bóyá o ti bímọ tàbí o tí ì bímọ, ìyá ni ọ́.
Whether you already have children or not, you are a mother.
Ìdí ni pé kì í ṣe ọmọ fi ń peni ní ìyá.
Reason being that it is not having children that make you a mother.
Ohun tí wọ́n fi ń peni ní ìyá ju ká bí ọmọ nìkan lọ.
Being called a mother is more than having children.
Jíjẹ́ alásopọ̀ àti alátúntò ó ní ọ̀kan nínú ìdí tí wọ́n fi ń pè yín ní ìyá.
Being a reconciliator, being a connector, that is one of the reasons why you are called a mother.
Jíjẹ́ alábòjútó àti ẹni tó ń bìkítà fún gbogbo ẹbí, ó jẹ́ ìmíràn tí wọ́n fi ń pe obìnrin ní ìyá.
Being a caretaker, someone who takes care of the family.
Ẹni tí ó máa lépa báwo ni àárín ẹ̀gbọ́n àti àbúrò yóò ṣe gún.
Someone who will seek peace between the elder ones and the younger ones.
Ẹni tí ó máa lépa báwo ni nǹkan ó ṣe dọ́gba láàárín ìdílé lápapọ̀, ó ní wọ́n ń pè ní ìyá.
Someone who wants things equal in the family is what is called a mother.
Ṣùgbọ́n ìyọnu ńlá ọ̀kan nínú rẹ̀ tá a ní nínú ayé tá a wà lónìí,
But one of the problems we have in our present world
ó ní pé ọ̀pọ̀lọpọ̀ wá rí bíi pé à ń jẹ́ ìyá nítorí àwọn ọmọ tá a bí nìkan.
is that many of us consider ourselves mothers because of the children we have.
Ìdí náà nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ yín ò sì fi lè bá àwọn ẹbí ọkọ yín gbégbé àlàáfíà.
And that's one of the reasons why you can't live peacefully with your in-laws.
Ẹlòmíì nínú yín wà tó jẹ́ pé àárín ọkọ rẹ àti àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó wọlé kọ.
Some people have peaceful relationship with their in-laws before they get into that home.
Ṣùgbọ́n ìhà tó kọ sí wọn, ó ti tún mú kí àárín wọn ó burú, tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ.
But the relationship that now comes up between you two that is not smooth has made you enemies.
Gẹ́gẹ́ bí ìyá tó ń lépa àlàáfíà, o nílò láti kíyèsí àárín yẹn dáadáa.
As mothers seeking peace, you need to consider that area.
Ẹ̀gbọ́n ọkọ rẹ ò lè wá ọ wá.
The elder brother to your husband cannot come.
Àbúrò ọkọ rẹ ò lè bá ọ ṣe pọ̀.
Your husband's younger brother cannot relate with you.
Àwọn.